Ẹ tó káàbọ̀ lọ́sẹ̀ yìí sí orí ètò yín, ètò wa, ètò Kẹ́mi Lẹ́gùn, ètò tó ń sọ nípa ìlera tí àwọn ènìyàn sì ń pè, tí wọ́n rí ọ̀nà àbáyọ sí ọ̀pọ̀lọpọ̀ àdójúkọ wọn. Lórí ètò yìí lọ́sẹ̀ yìí, gbogbo ògo, gbogbo ọlá, gbogbo èèyàn la dá padà sọ́dọ̀ Ọlọ́run, torí pé bí ẹ ṣe ń pè wá pé Ọlọ́run ń lo abala yìí fún wa káàkiri gbogbo àgbáyé, ó jẹ́ ìdùnnú wa. Ṣùgbọ́n gbogbo ògo àti ọlá lórí ètò yìí, a dá padà sọ́dọ̀ Ọlọ́run. Kẹ́mi Lẹ́gùn lètò, ètò ní Kẹ́mi Lẹ́gùn lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó kalẹ̀ sórí YouTube, lórí ẹ̀rọ ayélujára. Ẹ máa darapọ̀ mọ́. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ wá, ẹ jẹ́ ká máa share ẹ̀ káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ ló nílò ètò yìí. A gbé ètò yìí kalẹ̀. Tó bá jẹ́ pé a fẹ́ ṣe ni, àwa náà sọ pé ẹ máa mówó wá, ẹ máa mú nǹkan wá. Ṣùgbọ́n ẹ rí i pé gbogbo àwọn kìnìyà gbé kalẹ̀, àwọn kan pè wá lórí oríṣiríṣi tí a ti gbé jáde, bí Ọlọ́run ṣe lò ó fún wọn. Kò ń ṣe wípé ẹ̀kẹ́ kájí aládàáni kan jẹ báwa ṣe ń fi síta yìí. Ẹ jọ̀ọ́, ẹ máa pè káàkiri. Àwọn tó wà nínú ìpèníjà tí owó pọ̀ lọ́wọ́ wọn tàbí àwọn tí wọ́n ti lù ní jìbìtì, wọ́n á lè rí ìtúsílẹ̀ láì jẹ́ pé ẹnikẹ́ni gba owó tàbí gba ohunkóhun lọ́wọ́ wọn. Ẹ ṣáà máa ṣà, ṣùgbọ́n tí nǹkan kan ò bá ti yé yín, mo bẹ̀ yín, ẹ máa pè wá. Bóyá kò yé yín tàbí tí ẹni ta ní kẹ́ ẹ wá ẹ̀ dá mọ̀, ẹ máa pè wá, á máa dá yín lóhùn. Mo kí wa káàbọ̀. Gbogbo àsìkò tá a bá wà lórílẹ̀‐èdè gbogbo tí a bá wà lórílẹ̀‐èdè àgbáyé ni mo ti ń kí wa, bóyá Nàìjíríà, Amẹ́ríkà, London, UK, gbogbo ẹ̀yin tẹ́ ń pè lótú ètò yìí, pàápàá màmá wa kan láti Amẹ́ríkà tí mi ò fẹ́ dárúkọ wọn nílé iṣẹ́ láti gbogbo ayé mọ̀. Ògo àdúpẹ́ fọlọ́run, ẹ ṣé, ẹ kú àdúró tì wá. Bá a ṣe wá ń ṣe tọ́lọ́run jẹ́ kó máa jẹ́ bẹ́ẹ̀, tá à ń gbé àwọn àṣírí tí àwọn Yorùbá ti fi pamọ́ yìí jáde. À ń bẹ̀ yín, ẹ lè darapọ̀ mọ́ wa nípa pípolówó ọjà yín, àwọn tí ẹ̀ ń ṣe, bí wọ́n ṣe ń gbádùn ẹ̀ tí wọ́n ń pè wáyìí náà ló máa pe àwọn ẹ̀yin náà, ẹ ó dẹ̀ máa tà. Ẹ polówó lórí tẹlifíṣàn yìí, ẹ polówó lórí ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó ń jáde ní gbogbo ọjọ́ Monday, tí àwọn a ti kọ àwọn kinní yìí síbẹ̀, a dẹ̀ tó ń kọ́ síbẹ̀. Ìdákọ́lẹ̀ là ń sọ lọ́wọ́ ní tinú ìwé ìròyìn Yorùbá Tòótọ́. Ẹ̀yin tó bá ní ìdojúkọ yẹn, gbogbo ẹ̀ náà la sì máa kó wá sórí ẹ̀rọ ayélujára lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́. Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé bí ẹ ṣe ń gbádùn wa. Lọ́sẹ̀ yìí a tún ti dé nìyẹn. Ká tó rọ́ọ̀lù agbami ètò, ẹ jẹ́ n sáré dókè lọ́nà ká wá wò kí ni nǹkan mẹ́ta ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí a fẹ́ gbéyẹ̀wò lọ́sẹ̀ yìí ní ọ̀nà ìbílẹ̀, onígbàgbọ́ àti mùsùlùmí. Ẹ jẹ́ n sáré dókè lọ́nà. Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Kẹ́mi Lẹ́gùn, ní ìlànà ìbílẹ̀ tọ̀sẹ̀ yìí. Kí la fẹ́ gbé yẹ̀wò? Ọ̀pọ̀lọpọ̀ ló pè mí, pàápàá àwọn àgbàlagbà tàbí àwọn tán ní àgbàlagbà nílé tí wọn ò lè rìn. Lóòótọ́ a ti sọ̀rọ̀ lórí àwọ́ká, ṣùgbọ́n kọ́ọ̀lù yìí, ìpè yìí ti pọ̀ jù tí àwọn èèyàn, àwọn kan sọ pé àwọn ò gbọ́ dáadáa, àwọn kan sọ pé àwọn ò rí àwọn nǹkan kan tá a ní kó rà. Mo fẹ́ ṣàlàyé kíní yìí dáadáa. Ìyá tó jẹ́ ọmọ 90 years, 90 ọdún, wọ́n lò ó àìmọye bẹ́ẹ̀. Àwọn ọ̀dọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kíní kíní yìí ò le, ẹ lò ó, ẹ máa rí pé àìlè dúró, àìlè dárìn, ó máa dópin. Àwọ́ká arthritis, àwọ́ká tí wọ́n ń pè ní arthritis, ọ̀nà àbáyọ tó dájú ni mo fẹ́ sọ yìí. Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀. Wọ́n ń pè kíní kan ní obì ìyanu, à ń pè ní wonderful cola. Mo mú wá lọ́sẹ̀ yìí torí ọ̀pọ̀lọpọ̀ ló pè mí páwọn ò rí. Ẹ wọ́wọ́ mi, ohun tó ń pè ní obì, eléyìí ti gbẹ o, kò ní rí bẹ́ẹ̀. Ohun tó ń pè ní obì ìyanu rèé, wonderful cola. Ọ̀dọ̀ àwọn eléwé ọmọ lẹ ti máa rí. Ṣé ẹ rí pé ó tóbi jura wọn lọ? Ohun tó ń pè ní obì ìyanu rèé. Ẹ wàá wá obì ìyanu yìí mẹ́rin, ẹ rà mẹ́rin, ìkan rèé, ìkan rèé, ó lè má dọ́gba bákan náà. Ẹ wá mẹ́rin obì ìyanu tí mo kó dání, wonderful cola. Ọ̀dọ̀ àwọn eléwé ọmọ ló wà, àwa ò ń ta o, àìta nǹkan. Wonderful cola, tẹ́ ẹ bá ti rí mẹ́rẹ̀ẹ̀rin yìí, ẹ gé kéékèèké, ẹ kó sẹ́gbẹ̀ẹ́ kan. Lẹ́yìn ẹ̀, ẹ wá kíní kan tó ń pè ní orógbó bitter kola, márùn lẹ máa wá. Wonderful cola, obì ìyanu yìí mẹ́rin, orógbó márùn, ẹ gé òun náà kéékèèké.
Wọ́n ń pè kinní kan ní ata ilẹ̀, òyìnbó ń pè ní ginger. Ata ilẹ̀, ẹ wá ẹyọ kan, one. Bí ẹ bá ti rí ẹyọ kan yẹn, ẹ wá wá alligator pepper, ataare ẹ̀yọ náà ẹyọ kan. Eléyìí wonderful cola mẹ́rin, ẹ gé kéékèèké. Eléyìí tẹ́ ń pè eléyìí ní obì ìyanu. Ìkejì, orógbó, ẹ wá orógbó, ìyẹn bitter kola, ẹ wá márùn, ẹ gé kéékèèké. Ẹ wá atalẹ̀ ginger ẹyọ kan, ẹ gé òun náà kéékèèké. Ẹ wá alligator pepper, ataare, ẹ gé òun náà kéékèèké. Kẹ́ ẹ wá wá scent leaf, àwọn Yorùbá ń pè ní efinrin, efinrin díẹ̀, ẹ já ewé efinrin díẹ̀. Ẹ wá kó gbogbo kinní yìí pọ̀. Bẹ́ẹ̀ ṣe wá ṣe leléyìí o. Wọ́n ń pe kinní kan ní soda water. Soda water yìí, àwọn iléeṣẹ́ ọtí Coca-Cola ni wọ́n máa ń tà ń gbà kan. Tẹ́ ẹ bá rí soda water yìí ló ti dáa jù, ṣùgbọ́n bẹ́ẹ̀ ò bá rí ń ti yín, ẹ lọ wá Seven Up, Seven Up tí wọ́n ń tà. Ẹ wá kó gbogbo ohun tí mo sọ yìí. Ìwọ ni obì ìyanu tẹ́ ẹ ti gé kéékèèké, ìwọ ni orógbó, orógbó márùn tẹ́ ẹ ti rà tẹ́ ẹ ti gé kéékèèké, ìwọ ni atalẹ̀ ginger ẹyọ kan tẹ́ ẹ ti gé kéékèèké, ìwọ ni atare tẹ́ ẹ ti fọ́, ẹ ti kó tinú ẹ̀, ẹ ti kó pọ̀, àti scent leaf, ìyẹn ewé efinrin díẹ̀ tẹ́ mú. Ẹ wá rẹ́ sínú soda water yìí. Tẹ́ ẹ bá ti rẹ́ sínú soda water yìí, tẹ́ ẹ bá rí soda water, ẹ lo Seven Up, ẹ lo Seven Up, Seven Up náà dáa. Tẹ́ ẹ bá ti rẹ́ gbogbo ẹ̀ sí, ẹ fi sílẹ̀ nínú ẹ̀ fún 48 hours, that is ọjọ́ 2, 48 hours, ọjọ́ 2. Ẹni tí àwọ́ká tí wọ́n ń pè ní arthritis bá ti sodo sí lára, tí ò lè dìde mọ́, tí ò lè rìn, tí ò lè ṣe, tó yẹ pé tí ó bá dìde, tàbí àgbàlagbà ẹsẹ̀ tá ń sọ ẹsẹ̀ yìí máa ń dùn mí, ẹni tí ò tí ì dàgbà tí ò lè rìn mọ́, orúnkún yìí ò kò ṣeé gbé, ẹ jẹ́ kó máa mu lẹ́yìn oúnjẹ. Ẹ jẹ́ kó máa mu síbí 2 láàárọ̀, lẹ́yìn oúnjẹ lálẹ́ kó mu síbí 2, kó lò fún ọjọ́ 7 bẹ́ẹ̀. Ẹ wá pè mí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, irú bó ti wulẹ̀ kí àwọ̀ká arthritis yẹn ó le tó, ó máa lọ pátápátá pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ má gbàgbé, ẹ sá gẹ́gẹ́ bí olóògùn ṣe pé ọjọ́ 7 ò ní kí ẹ fi lò ó. Ọjọ́ 2 lẹ fi máa rẹ́ 48 hours. Ẹ máa rí pé nínú tí ẹ rẹ́ sí yẹn ó tán. Tẹ bá ti ṣe, àwọ̀ká dágbére fún yín nìyẹn. Tẹ bá nílò ojúlówó yín, ẹ pè wá. Ẹ wá jẹ́ kí n sọ eléyìí fún wa, mo sì ń bọ̀ lórí ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní àìsàn kíndìnrín, ẹ jọ̀ọ́, ẹ sá fún nǹkan dídùn, ẹ má jẹ nǹkan dídùn mọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá ní oyún ìju, fibroid, a sì ń bọ̀ lórí àwọn tẹ́ ẹ máa lò tí ó lọ pátápátá. Ẹ má jẹ nǹkan dídùn mọ́. Bí ẹ bá ṣe ń jẹ nǹkan dídùn yẹn, òun ni fibroid yẹn á máa grow sí. Kidney problem kò fẹ́ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ jọ̀ọ́ bọ̀, á sọ àwọn tẹ́ ẹ máa lò láìpẹ́ lórí ètò yìí tí ó lọ pátápátá pẹ̀lú àṣẹ Ọlọ́run láì ṣiṣẹ́ abẹ. Tí ẹ̀yin bá wá ṣàkíyèsí tẹ́ ẹ ní cancer níbi ọyàn, tó bá jẹ́ obìnrin, cancer tàbẹ́rí tí kinní kan ń ṣe ródóródó kókóró ń bẹ̀, ó léwu o. Ẹ jọ̀ọ́, ẹ máa tẹ̀, ẹ jẹ́ kó máa bá yín tẹ̀. Tí ẹ bá ní sọ wípé ó pọ̀, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ obìnrin, tẹ́ ẹ rí bẹ́ẹ̀, tẹ́ ẹ rí kóríkódóró, ẹ lọ wá ewé ewúro, ẹja 7, ewé báyìí, ẹja 7. Tẹ́ ẹ bá wẹ̀ tán, kẹ́ ẹ fi fọ̀ ọ́ nígbà pé èèyàn ń fọ aṣọ, ẹ fi fọ ọyàn yẹn. Lóòótọ́ lè tètè máa dùn yín, ẹ jẹ́ kí omi yẹn wọnú ẹ̀. Tẹ́ ẹ bá fi lò lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ó máa lọ tán pátápátá pẹ̀lú àṣẹ Ọlọ́run. A sì ń bọ̀ lórí ẹ̀. Mo kàn sáré sọ yẹn fún wa torí àwọn tó ń pè wá ní. Àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Kẹ́mi lè gòrè. Bóyá ní nǹkan kan tẹ́ fẹ́ sọ, ẹ̀yin sá máa pè wá 08052009425. Ẹ jẹ́ àdókè lọ́nà ká wá kọjá lọ sí abala tó kàn, èyí abala ìlànà Kìrìsìtẹ́nì lọ́sẹ̀ yìí. Ẹ ṣé. Ẹ káàbọ̀ padà sórí ètò yìí, ètò wa, Kẹ́mi Lẹ́gùn, ní abala ìlànà Kìrìsìtẹ́nì, àwa onígbàgbọ́ ọmọlẹ́yìn Jésù. Bí èèyàn bá jẹ́ onígbàgbọ́ tó ń bẹ̀rù lórí àdáwọ́lé, tẹ́ ẹ fẹ́ ṣe àṣeyọrí lórí ohun tẹ́ ẹ bá dáwọ́lé, ohun tó rọrùn pátápátá ni. Ọlọ́run ní ẹgbẹgbẹ̀rún ọ̀nà níbi tí ẹ̀dá ènìyàn ò ti ní kankan. Tó o bá ti mú nǹkan kan míì mọ́ orúkọ Jésù tó o gbàgbọ́ nínú ẹ̀, ohun tó o máa ṣe rèé: bóyá òun ta ọjà, o ní ìṣọ̀, o ní ṣọ́ọ̀bù, tàbí o ṣàdáwọ́lé nǹkan kan tó ń fi àṣeyọrí, òun kọ́lé lọ kọ́ pàtì, ohun gbogbo tí o bá ń ṣe tí ò láṣeyọrí, àṣírí rèé, àṣírí ìjìnlẹ̀ ni àṣeyọrí.
Ẹ gbé Bíbélì yín. Tó bá ti di òru, ẹ ṣí Bíbélì yín sí Psalm 15, orin Dáfídì orí 15. Ẹ kà á ní ìgbà 7. Ẹ tún wá sí Psalm 31, ẹ tún kà bẹ́ẹ̀ ní ìgbà 7. Òru ọjọ́ 5 lẹ fi máa kà á, tẹ́ fi máa gbàdúrà yìí. Tẹ́ bá ti ń kà á tán lóru ní aago 12, pàápàá ní aago 12 sí aago 1, tẹ́ bá fẹ́ ṣe àṣeyọrí ní oko, tẹ́ bá ti kà tán, ẹ bi Ọlọ́run. Ọlọ́run, mi ò gbẹ́kẹ̀lé ohunkóhun, ò nílò àti alẹ́ onífá, oníṣègùn, oní nǹkan kankan. Fún mi ní àṣeyọrí lórí nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, bóyá ṣẹ́ ẹ̀yìn tàbí nǹkan kan. Pẹ̀lú agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, ẹ máa rí wípé ohun tí ẹ dáwọ́lé yẹn, tí àwọn kan ti ń rò pé ń bo lẹ máa gbé gbà, wẹ́rẹ́ báyìí láṣeyọrí, ọ̀nà á máa ṣí, ìrànlọ́wọ́ á máa dìde, ẹ sì ṣe àṣeyọrí. Ẹ má fi ṣeré, gbogbo ẹ̀yin ọmọlẹ́yìn Jésù. Psalm 15 orí 15 àti Psalm 31 lẹ máa kà. Ọjọ́ 5 lẹ fi máa jí gbàdúrà yẹn lóru. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, àṣeyọrí tó sanra bàtàkì ló máa jẹ́ tiyín lórí ẹ̀ tẹ́ bá fẹ́. Kẹ́mi Lẹ́gùn, ètò ní Kẹ́mi Lẹ́gùn. Ẹ jẹ́ á tó kọjá lọ sókè lọ́hùn, ká lọ sí abala tó gbẹ̀yìn, ìyẹn abala àwọn mùsùlùmí. Yá, ẹ tún káàbọ̀ padà sí abala sí ètò yín, ètò wa Kẹ́mi Lẹ́gùn lọ́sẹ̀ yìí. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ, kí ni a fẹ́ gbé yẹ̀wò? Tó bá jẹ́ mùsùlùmí òdodo, pàápàá ààwẹ̀ ló ti bẹ̀rẹ̀ yìí o, ààwẹ̀ Ramadan. Tí ẹ bá ní ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ tí ojú ń yọ lẹ́nu, kì í ríran, àwọn ojú ó ti di wípé ó gbàgbògbàgbò, ojú á máa pọ́n, á máa kò ní rí ní tó jìnnà, kò ní rí ní tó súnmọ́. Ẹni tó bá jẹ́ mùsùlùmí òdodo, ó nílò àti yalé Yẹ̀mí wò kiri. Ohun tó máa ṣe rèé: wá omi kànga, ẹ̀jẹ̀ ó jẹ́ kànga. Tó bá jẹ́ ẹ̀yin tí Èkó tẹ́ ẹ wà ní àwọn ìlú ńláńláńlá, bọ́ọ̀hù náà kànga la lè pè é, wọ́n kàn lé páìpù ni. Ẹ wá omi kànga. Ẹ̀yin tẹ́ ẹ bá wá lè rí omi kànga tán gbẹ́ tán mọ́ sí, ẹ wá omi kànga. Tí ẹ bá ti rí omi kànga yẹn, ẹ bù ú. Ohun tẹ́ ẹ máa ṣe rèé o. Omi kànga yẹn, ibi tẹ́ ẹ bá gbé sí ní yàrá yín, 21 days, ọjọ́ 21 lẹ máa fi ṣàdúrà yìí o. N tẹ́ ẹ dẹ̀ fẹ́ ṣe o pọ̀. Tẹ́ bá ti jókòó ti omi kànga yẹn tẹ́ ẹ ti bù, ẹ máa sọ wípé bisimilahi rahman rahim láìláwà lákùúhátá ilá bilai, bisimilahi rahman rahim láìláwà lákùúhátá ilá bilai. Ó lẹ máa pè ní ìgbà 100, 1000 sínú omi yẹn. Ẹ máa pè bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní, ẹ máa ṣàdúrà yẹn lọ́jọ́ kejì, ẹ máa ṣe fún ọjọ́ 21. Tẹ́ ẹ bá ti parí, tẹ́ ẹ pè sínú omi kànga yẹn, ẹ jẹ́ kí ẹni yẹn ó máa fi bọ́ ojú ẹ̀ láràárọ̀ tó bá ti jí. Pé tó bá ti jí báyìí, tó èèyàn bá lajú, kó dìde, kó mú omi yẹn, kó máa fi bọ́ ojú ẹ̀, kó máa fi bọ́ ojú ẹ̀. Òṣèṣe tó bá lè mu omi dáadáa, kó ra mu díẹ̀ ńbẹ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, nígbà tí ó bá fi lo omi yẹn fún ọjọ́ 7, òun gan máa sọ pé kí ló ṣẹlẹ̀ ní ojú yìí. Ẹ máa rí pé ó máa sàn. Ohun tí a lè fojú rí leléyìí, ẹ̀yin ẹ dán wò lágbára Ọlọ́run lọ́la oṣù alápọ̀nlé yìí, bó ṣe máa rí nìyẹn. Ẹ jẹ́ kí n máa dá dúró lábala Kẹ́mi Lẹ́gùn lọ́sẹ̀ yìí lórí ètò yín, ètò wa Kẹ́mi Lẹ́gùn lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Mẹ́ta la gbéyẹ̀wò lọ́sẹ̀ yìí: àwọ̀ká, ọ̀nà láti ṣe àṣeyọrí fún gbogbo onígbàgbọ́ àti ọ̀nà láti ṣẹ́gun ojú dídùn. Mo dẹ̀ máa ń sọ fún wa, abala tá à ń pè ní abala ìbílẹ̀ níbí, ẹ máa rí i pé ò sí ọ̀fọ̀, kò sí oògùn, kò sí iṣẹ́ ìwádìí ni táwọn bàbá wa fi pamọ́. Olódùmarè lọ́kàn rán wa pé ká gbé kalẹ̀ nítorí ká máa fi pamọ́, ká dá léṣẹ́ lẹ̀, ká fi máa jẹ ni. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ń lò ó, a mọ̀ pé àlàáfíà yín ni Ọlọ́run yóò fi máa bùkún fún àwa. Bí ẹ bá ti ń lò ó, ẹ máa pè wá. Ó ní nọ́mbà tẹ́ ẹ máa pè wá sí rèé o: 08052009427. Wọ́n ṣe ń kọ́ sójú ìwòran wa, 08052009427. Orílẹ̀-èdè tẹ́yìn bá wà, ẹ fi tán pè ní kóòdù yín sí, ẹ pè wá. Ó wà ní WhatsApp, ó wà níbi gbogbo, yóò wọlé. Àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀. Ẹ dẹ̀ máa ra ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tó ń jáde ní gbogbo ọjọ́ Monday káàkiri Nàìjíríà. Àwọn àṣírí oríṣiríṣi àìsàn lọ́sẹ̀ọ̀sẹ̀ òun là ń gbé jáde, tọ́lọ́run dẹ̀ ń gbà tó dẹ̀ ń lò ó fáwọn èèyàn. Ẹ ṣé, ẹ máa gbé ìpolówó yín wá o. Ìpolówó làgbàgbù o, owó làwa náà ná sáwọn kinní yìí o. Ẹ gbé ìpolówó yín wá.
Fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àfi fún ìwé ìròyìn Yorùbá Tòótọ́. Ẹ máa rí i pé àjẹ́dẹ̀ máa búgbàjẹ́ lágbára Ọlọ́run. A tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Ọlọ́run. Ẹ máa bá wa pẹ́ káàkiri. Ire àti àánú ni yóò máa tọ̀ mí lẹ́yìn, lọ́ọ́ máa tọ̀ gbogbo wa lẹ́yìn lágbára Ọlọ́run. Kẹ́mi Lẹ́gùn lètò, ètò ní Kẹ́mi Lẹ́gùn.